Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run ti ṣe oore ẹ o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n láàrin àwọn ọmọ ènìyàn, ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́ni ni President of Benin Republic, President Talon. He has done wonderfully. He had his mind, his a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. A dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. And when it came to our then, ká wá jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn negotiate, leading to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation náà jẹ́ gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President Talon very, very, very much. President, ẹ ṣé o. Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, á túbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporarily ní ẹsẹ̀ ń dùn, orí fọ́, ara ẹ̀ ò dá, hospital náà gbé lọ, gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀, wọ́n pè mí, wọ́n ní ọmọ ẹ nìyí o, àbí Sunday bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bàbá mi.
Wọ́n fẹ́ kó ṣàlàyé yé wọn, but kí n tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor Adeniran has been wonderful. And so because French language na something nǹkan náà ìbá difficult o. Òyìnbó French tí mo mọ̀ pọ̀, mo ṣáà mọ̀ d'accord. President Talon, merci beaucoup. Ẹ ṣé o, is a great man and God will bless him.
Amen.
Gbogbo Yorùbá, ẹ máa gbàdúrà fún nílé lóko, k'Ọlọ́run bless ẹ.
Amen.
President Talon, k'Ọlọ́run bless ẹ o.
Amen.
Ẹ ṣé.
Ọpẹ́ ní fọ́lọ́run, torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dà ọ̀rìn, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé tó lọ́run, òun lọ́ba elétò, òun ló mọ ètò ẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ó yọ Ọlọ́run, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn ní tó dẹ̀ tó yìn Ọlọ́run ò ṣe. Ẹlẹ́yìn náà, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí yóò gùn fún wa, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, Professor Adéníran, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn fún mi. Màá rí pẹ́pẹ́ kó àdó tì mí, ẹ kó àdó tì gbogbo family mi, ẹ kó àdó tì Ọlọ́run lára mi. Ọlọ́run nífẹ̀ẹ́ iná ẹ̀ lẹ̀, ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ sìn wá délẹ̀ lérí. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà Sàlámì, ẹ ní parẹ́ láéláé, wàláhì ojú òní tì ẹ̀yin ò lè wà kọ́mọ́jà. Nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi, inú ẹ̀wọ̀n ò easy, kí ló dé tí ì rí lọ́ọ̀yà láti ìjọ yìí, kí ló dé? Ń bẹ̀rẹ̀ sí pariwo, mo sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ọmọ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe é ní onísùúrù ẹ̀dá, ẹ̀yin ò gbé ń bínú. Bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé pẹ̀lú kọ́ da ló mọ́ ẹ bínú, ẹ tún padà wá bá mi, ẹ wá ní kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, bó ṣe rí bó ṣe rí rè, ẹni tó yẹ ká máa yìn ní Talon pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ká ní bẹ́ẹ̀ mi ṣe ń kánjú yẹn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀, bẹ́yẹn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run ní pàǹkan yẹn rẹ, Ọlọ́run dẹ̀ kò ní jẹ́ kẹ́ ẹ bàjẹ́, kò ní jẹ́ kójú tì í. Mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Sàlámì dáadáa pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó ń sùúrù ẹ̀dá, tó bá jẹ́ lómi kò ní bá ń dá sí mọ́, yóò gbójú ní ìkọ̀sí tọ́kàn. So Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ̀yin màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́, Ọlọ́run máa bá mi gbé yín ga, ẹ kú àdúró tì mí, Ọlọ́run dúró tẹ̀yìn náà. Gbogbo ọmọ Yorùbá tí n bá ní kí n mọ dárúkọ, èèyàn mélòó mo fẹ́ dárúkọ, èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá Professor Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti joyè, àti Christian ni o, àti mùsùlùmí ni o, Àti babaláwo, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ o, ẹ kú àdótì mi, mo dúpẹ́ o, bàbá wa.
Jẹ́ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá.
Bàbá mi sọ̀rọ̀ débẹ̀, bàbá mi, àbà bàbá mi, mọ́mọ́ tẹ́ ẹ nípa ọ̀rọ̀ sísọ, àìgbóhùn mi náà lẹ̀rú fi ń bà wọ́n. Àbà bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni. A fẹ́ dúpẹ́, àsìkò ọ̀rọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bẹ̀ bọ̀, mo fẹ́ dúpẹ́ lé nìyẹn. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ojú òní tì í láéláé, ẹ ní parẹ́ fún mi, ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adọ́rọ́pọ̀ sí ojú òní tì ọ́ láéláé, obìnrin dáadáa ni ọ́, lálùbáríkà ni, Ọlọ́run níjọ jábọ́. Mo ṣe, mo dúpẹ́ gan, ṣe òkú àdó tì mí. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán bàbá, Ọlọ́run ní jẹ́ ẹ tán o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, gbogbo Yorùbá Bẹ̀nẹ̀ ní everywhere, mùsùlùmí, alálùfáà, torí gbogbo kálukú ní sáré kiri, àtàlùfáà àti pásítọ̀. Mo dúpẹ́ yìí lè dárúkọ, tí n bá ní kí n dárúkọ yọ pẹ́.
Àtàwọn babaláwo.
So mo dúpẹ́ àti babaláwo àtúníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí gbogbo ẹ̀ ọmọ Yorùbá kí ẹ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon. President dáadáa ni, ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi rumours wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn míì ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà, ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe. Irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò, ṣé mo jọ ẹni tó lu ẹ̀wọ̀n? Ẹ bá dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa ní o. Ẹ wò mí wò, ara rẹ̀ ọ̀yá kókó lára ọ̀tá mi lé gudugudu gudugudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ tábà kan gudugudu ara gudugudu lé ni. President Talon sọ ó ṣe é débi pé ẹ mọ ọ̀rá ìbáyàwó mi sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni, gbogbo yòókù jíjẹ mímu ní o, kẹrí ìyàwó rẹ rọmọ ìrọ̀rùn ni, kò sí nǹkan kan tó fi ní mí la. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú ìbàjẹ́. Kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé mò ń sáré kiri ẹ kí lu kí pé mò ń ataki Nàìjíríà? Kò yẹ kí irú mi lè jáde náà. Tani bí lu Bẹ̀nẹ̀ ṣe rí ilé nìyí ní Nàìjíríà rí, kí ló fẹ́ fún mi jáde?
Èmi náà ń kọ́.
Bàbá mi.
Ẹ ṣé màá Pé mo fẹ́ kó Yorùbá jáde kúrò
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ̀yin náà wò lu Bẹ̀nẹ̀ lé nìyí. Ẹni tó bá ti dé lu Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba, lọ́ọ̀yà mi, ẹ̀sùn ni. Mo wá fẹ́ kí wọ́n padà wálé ni, wọ́n wo bí lu Bẹ̀nẹ̀ ṣe rí. Bí lu wa bá rí báyìí, àní irú mi ò lè jáde. Kí ni mo wá tọ́lọ́wọ̀n fún mi? Kí ni mo fẹ́ tọ́lọ́wọ̀n fún mi?
Everybody safe.
Ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 títa lọ́gbà ìjọba ń sìn, mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti bí 1996. Mo ti wá ń ṣe business mọ́tò bí ọ̀rọ̀ láyé ìjọba àná tó lọ, ọlọ́pàá pọ̀ ń gbòòrò. Ẹni tó bá nírọ̀ ni kó bọ́ ta kó attack mi.
Òótọ́ ni, èmi lè sọ.
Bàbá mi, ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀, bí wọ́n ṣe ń gbòòrò ọlọ́kadà ní gbòòrò mọ́tò, second point to second point, ẹ̀ máa ọlọ́pàá ń bẹ̀ náà. Bọ̀ǹgbà títa lọ́dẹ ó káńsù gbogbo ẹ̀ pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yá ibo nìyẹn náà, ó lè ń jà o.
Bẹ́ẹ̀
Bí wọ́n ṣe ń jọ́kadà gbé, wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń káwọn èèyàn mọ́nú ilé, wọ́n ń káwọn mọ́nú ṣọ́ọ̀bù, wọ́n ń gbà gbọ́dọ̀ wọn. Bọ̀ǹgbà tí President Talon dé, ó káńsù gbogbo ẹ̀ torí pé ẹni tọ́lọ́run rán ni ó wá ṣòfin pé tí òun bá gbọ́ pé o lè jà ní local government kan, DPO bẹ̀ dáràn, ẹ̀wọ̀n ní ọ̀lọ́. Tóun bá gbọ́ pé ọbẹ̀ láti local government ni o, ẹ wo bó ṣe ṣèjọba yẹn, ó wá mú owó, ó fi kó ọlọ́pàá. Owó tí àwọn ọlọ́pàá Bẹ̀nẹ̀ ń gbà ó tó times three owó ọlọ́pàá Nàìjíríà. Bóòlù lè ṣe fẹ́ jà? Ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò. Bẹ́ẹ̀ bá inú mi dùn pé bàbá ẹ̀yin náà rìn gbòòrò kiri, bẹ́ẹ̀ bá gbéra láti ìlú kẹpẹ́ ńlọ ìlú kan sìn, kò sọ ọlọ́pàá kankan, ẹ̀ sì lè gbọ́ kólé kankan dá yín lọ́nà. Fúlàní ò ní gbé nbolẹ̀ tí ń bọ̀, ẹnìkankan ò ní dá yín dúró, ẹ̀ ń lọ lálàáfíà ni. Irú ìjọba tá à ń fẹ́ nìyẹn. Kò sí màálù kankan títì, ẹ̀ lè rí pé ẹnìkankan da màálù ló mọ́lẹ́ tí fẹ́ rí Fúlàní pé ẹnìkan da màálù. Oṣù 7 àti nǹkan kan ni mo lò nù prison ta ní Bẹ̀nẹ̀ bíbá. Bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù 7 yẹn jùlọ, ẹkún wá ń wò mí ń bẹ̀ gbogbo àlẹ́ ń wà náà ṣẹ́jú báyìí, omi ọ̀lọ́. Mo á jíjọ́ kan, mo ń paná, mo á sọ fún ọmọ àtàjọ wọn pọ̀ ọmọ yẹn ní Gani, mo ní Gani iná ti lọ ni àwọn oníbàbà tó bẹ̀rẹ̀ lẹ paná lálẹ́ àná. Ah, mo rò pé Nàìjíríà mo wà ní. Iná yẹn ò lọ rí, iná yẹn ò ṣẹ́jú rí, ọjọ́ mi lójú. Irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá náà sọ pé ìjọba yóò ṣe dáadáa. Bírú nǹkan báyìí máa ń ṣe, ẹ̀wọ̀ nísìnyí Nàìjíríà, ẹ̀wọ̀ ìjọ tán ti níná, bírú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà, irú mi ò lè jáde. Ó fún wọn níná, iná ò lọ lẹ́nu gbà tó dé. Nígbà tí yá ibo ní ṣèjọba, àìmọ̀ èèyàn ní taba wà lóòótẹ́ òtẹ́ taba sùn sí ní ọ̀lọ́ ẹ̀fọ́n ọmọkùnrin ní ọ̀lọ́ láàrin wákàtí 15 ẹ̀ ní gbòòrò náà. Mo fọlọ́ ń búra fún yín, ẹ̀ẹ́dẹ̀ ráwọn ọmọ olè tẹ wá sùn lóòótẹ́ ẹ̀ gbọ́dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ ńnà bẹ́ẹ̀ nà ní ọjọ́ yé wa ni.
Nígbà náà, àwọn landlord wọn máa gbowó lé ọdún 3, wọn máa gbowó lé ọdún 4, kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé. Ó wá sí ọ̀nà fún wọn. Ìlú tó bá níná, ẹ wo iye oríṣiríṣi company tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sẹ́wọ̀n wá nígbà tí iná dáa. Ìlú tó bá ní security, ẹ wo iye àwọn àlejò tó máa wá. Ẹ wo orúkọ báyẹn, ó fún wọn ná, ó fún wọn security, ó fún wọn lómi. So báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ò ṣe ní dùn? Ìjọba dáadáa nìyẹn. Iná wà, omi wà, security wà. Ó tún wá ní kan ó wá lọ ń build àwọn hotel. Wọ́n pè mí kan ní Tọ́pá. Bàbá mọ Tọ́pá náà. Ó ní ó fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀. Ó ti lọ build ilẹ̀ fún wọn débi pé àwọn star, bẹ́ẹ̀ ni, five star hotel, àwọn hotel tó da. Ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí. Ta ló ti ṣe gbogbo ẹ̀ lẹ̀? Tẹ́yìn bá ti ẹni tó bá ti wá Bẹ̀nẹ̀ tipẹ́, tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá Bẹ̀nẹ̀, bàbá mi, tó bá wá Bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò ni. Èèyàn sọnù ń gbòòrò. Sẹ́rù ìjọba bẹ́ẹ̀ sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òsè dáadáa? Bílù wa bá rí bẹ́ẹ̀, irú wa ò ní jáde. Ẹ Bá a fẹ́ sọ pé a fẹ́ dádúró, a sọ pé a fẹ́ kó Yorùbá kúrò nígbà tí ìlú Nílùú tó dáa, kí la fẹ́ kó Yorùbá kúrò bẹ́ẹ̀ fún?
Pé a fẹ́ kó Yorùbá. kó ẹ̀yà níbi tó bá dáa.
Gbọ̀ngbà tí ìlú ọ̀dà la fi yarí bá àbáyé ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, téèyàn ò lè sùn.
Téèyàn ò lè sùn, kò sí kò sálàfẹ́ àlè lóko àlè lódò.
Téèyàn ò lè lọ sóko. Obìnrin ò lè lọ sọ́jà.
Ìpakúpa ni. Láyé ìgbà tẹ́mi gbọ́njú nílẹ̀ Yorùbá, níwájú ìta la máa sùn, tálàáfíà wà tí ò sí ọ̀nà. Bàbá délọ̀, tá a bá sùn ta aago 8 lẹ́tọ̀ọ́ jí. Nígbà lẹ́ bá mọ́ táyà bá ń lo skul tó ń lo lẹ́dì àti tí ò sẹ́ni kankan tí ẹ bá dẹ́rẹ̀ wọ́n ti Fúlàní dìgbè ni wọ́n pa síwájú ta bàbá rẹ̀ kí ló tó mọ́ ni. Gbogbo orú nǹkan báyìí ló múru wa jáde pé a fẹ́ kí Yorùbá kúrò ń bẹ̀. Pípa pọ̀, kò sí security. Ẹ wá wo gbogbo bílù Bẹ̀nẹ̀ ṣe rí, bàbá. Nílùú Bẹ̀nẹ̀, ẹ lè mọ́ ẹ lè bẹ́ẹ̀ bá jáde láago 1 orúkọ ẹ̀ ń lọ sẹ́ni wíwá lánàá títa lọ́gbàjọba yìí, kò sẹ́ni tí ó dá yín dúró.
Kò sí o.
Kò sí bribe lu yìí mọ́. Láyé ìjọba tàná, ọlọ́pàá ọ̀dà mọ́tò dúró náà mọ̀ fọn fèrè pé ọmọ wa lọ́dọ̀ ọlọ́kadà dúró.
Ẹ jẹ́ ròyìn tí n bá ń lọ Porto Novo lórí bíríìjì yẹn, ẹ garé bien.
Gàrí bàbá wọn gbòòrò tí
Ní bá dé, kò sí garé bien mọ́.
Bàbá mi, Bàbá mi, tí ọlọ́pàá kan bá dẹ́rẹ́ wò láyé ìjọba ta lọ, wàláhì ẹ̀wọ̀n ló ti parí ìjọba ẹ̀wọ̀n ló ti parí gbogbo ayé.
A kàn lọ ni. Wọ́n ní náà ṣòfin pé wọ́n gbọ́dọ̀ dá mọ́tò Nàìjíríà kankan.
Wọn gbọ́dọ̀ dá ẹni, wọn gbọ́dọ̀ ẹnìkan ọlọ́pàá gbọ́dọ̀ disturb yín gbòòrò láti gbà títa lọ ti gbàjọ, kò sí bribe.
Ẹ rí ẹ bá tiẹ̀ fẹ́ ṣọlidé láti Nàìjíríà kó máa bọ̀ ń Bẹ̀nẹ̀.
Ìyẹn nìkan kọ́, bàbá mi, ìyẹn nìkan kọ́. Ṣé ti gbọ́n pa gbogbo àwọn òòṣà Bẹ̀nẹ̀ tí àwọn ìjọba Faransé ti kó lọ láti bíi 300 something years, ta ló ti kó gbẹ padà wá lù Bẹ̀nẹ̀?
Antiquities, bẹ́ẹ̀ni.
Ó wá sí àwọn museum débi pé àwọn ará àwọn òyìnbó ìlú àgbáyé wọn máa wo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ wò jọba yẹn. Nígbà tí lọ́ọ̀yà mi ń ṣàlàyé fún mi, lọ́ọ̀yà ní tí wọ́n bá ní kí àwọn dìbò yìí pé ta ló fẹ́ kí ìjọ kí ta lọ́mọ ṣèjọba lọ́kọ́ darúgbó síbẹ̀, wọ́n láwọn àwọn kan náwó. Mo ní tọ́lọ̀ ń bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìta tọ́tẹ̀ wá lọ́wọ́, tí wọ́n bá ta bá ríru pẹ̀sẹ̀ ta lọ́ tí ń ṣèjọba wa, èmi nìkan náwó ní Nàìjíríà pé nígbà tí ìlú lẹ́ Yorùbá tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa, ta wá ríru ta lọ́ tó ń ṣe president wa, mo fọlọ́ ń búra fún yín, tí wọ́n bá ní ta lọ́ fẹ́ kọ́ kí president yóò darúgbó síbẹ̀, èmi nìkan náwó. Kí lè fẹ́ lọ? Ẹ wo bí ta ló ṣe ṣèlú kò wá torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títì ń ṣe, ẹ wo ó sì títì fún wọn débi pé ó gbé gbogbo kọ́tà wọn, ó gbé wa underground, ó tẹ́ kọ́tà kí ẹ̀fọn bá àmọ́ wà.
Bẹ́ẹ̀ni, and all across the country ni.
Tẹ́yẹ̀ bá dé àjàsẹ́ǹsì, èèyàn sọnù ni. Ó ṣe street light débi pé tí ó bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn, kò ní ṣẹ́jú tí lè fi mọ́. Tẹ́ ẹ bá ń wa mọ́tò lẹ́ẹ̀lì mọ́tàn náà. Irú ìjọba bẹ́ẹ̀, gbogbo àwọn tó tún wá kó sòdí tí wọ́n ń bá ṣèjọba, ẹ̀rí pé lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé. Nígbà tí kíta lọ́wọ́ tó gbàjọba, àwọn míì ò ní lọ ibi iṣẹ́ tí mo mọ̀ tá à ń wá bẹ̀nẹ̀ dáadáa, wọ́n sì ń gbowó oṣù, gbogbo yẹn ló káńsù. Nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù yìí, kò sí pé àwọn tíṣà ń daṣẹ́ lẹ̀ nígbà tó ń kóso tó parí wọ́n ti gbowó oṣù wọn. Kò sí pé dókítà ń daṣẹ́ lẹ̀. Ẹ lè rí oògùn alátakọ̀ ní Bẹ̀nẹ̀ mọ́ bíi ti Nàìjíríà. Ẹ̀ta alábùkún, ẹ̀ta paracetamol, ẹ̀ta, kò sí àwọn dókítà kọ́sọ́ngbó ń bẹ̀ rárá. Ó ti káńsù gbogbo nǹkan báyìí.
Tí dókítà ò bá fún ẹ ní prescription, ó lè ra oògùn.
Ẹ lè ra Mo fọlọ́ múra fún bàbá mi, ẹ kò ní wọn ní ta oògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ̀.
Ẹ wo hospital tá à ń lò Porto Novo yẹn, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń ṣọlidé ń bẹ̀ nínú hospital yẹn.
Bàbá mi, ẹ jẹ́ kí n tó
Ọ̀sẹ̀ 2 àgbà yàrá ń bẹ̀.
Wọn inú mi pé ìlú èbó lẹgbẹ́ dáadáa, ẹ ti sọ àṣewà fún wọn mi báyìí. Táàrí èèyàn bá yá, kò nídìí ta ló ṣe débi pé wọ́n ti fún wọn ní káàdì. Ẹ nídìí pé ẹsẹ̀sẹ̀ ń lo pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sí hospital. Tẹ bá ti dé hospital, tẹ bá ti mú káàdì yín fún wọn, tí wọ́n bá ti check ẹ̀, tó bá ti jórí jìnnà, wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀. Ìjọba ló máa san. Ó ṣe gbogbo nǹkan yẹn fún wọn. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣé wọ́n lè ronú pé kí ìlú ó pín? Wọn ò lè ronú irú nǹkan báyẹn.
Inú prison yẹn ni mo wà ńgbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan ní side náà wọ́n bẹ̀ yẹn. Ṣe mọ̀ pé nìkan kan wọ́n lọ, wọ́n mú ọtí amọ̀tàn amọ̀tàn kìíní o. Àwọn sọ́jà ìlú yàtọ̀ ọlọ́pàá, wọ́n gbòǹbàdàn àwọn Fúlàní yẹn, wọ́n kó wọn bá nu prison yẹn, wọ́n lé ní 70. Wọn ò jẹ́ nìkan kan lọ, wọ́n mú gbogbo wọn tamọ́nísẹ̀ wọn ni. Ìgbà tí mo kọ́kọ́ ń wo lo tẹlifíṣàn wọn nu prison, mo ní ah, wọ́n rí wọn, wọ́n ní pé báwọn náà ń pàrẹ́dì yẹn, wọ́n mú gbogbo wọn, wọ́n jọ wọn lọ tìbọntìbọn. Security wọn tight ìlú yìí débi pé ṣé tírù nǹkan báyẹn bá wà, tí security wà lù wá, tí gbogbo nǹkan bá àwa ní òní bínú, àní sọ pé a fẹ́ kí ìlú ó pín, kò sí Nàìjíríà, kò sí security, kò sí anything. Ìwọ tó bá tó wá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí security wọn ní kọ́ lọ pa Kí ni mo ṣe tán ní kọ́ lọ pa mí?
Wọ́n wá fẹ́ pa ẹ́. Nǹkan tán fẹ́ tán fi fún ẹ yẹn, wọ́n fẹ́ wá ṣe fún mi.
Ẹ wá wo ohun tí gbogbo Yorùbá fi wá bá mi dúpẹ́ lọ President Talon ni pé nígbà tí wọ́n mú mi, ọ̀pọ̀lọpọ̀ understand Nàìjíríà lo gbogbo agbára tòótọ́ ẹ̀ tradition kan gbé wá, ta ló yarí mọ́ wọn lọ́wọ́ ni pé nbo náà ti ń ṣerú ẹ̀. Gbogbo àlàyé lọ́ọ̀yà ṣe fún mi pé yọ kí mo bọ́ ta lọ́nà yìí ká níjọba àná ni ẹ̀wù kan ṣe ti bọ́dà wọn ta lọ torí kó lè mọ́ ṣàṣeyọrí ni. Àwọn ìjọba àtàná tán wà ń bí, àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ ṣàṣeyọrí ṣe àṣírí ìbọn mọ́fẹ́ fún yẹn, kó fi lè mọ́ ṣàṣeyọrí, kó fi lè mọ́ rí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe. Wọ́n ti Nàìjíríà ti bọ́dà mọ́.
Wọ́n dẹ̀ ṣe
Kì í ṣe torí àwa.
Wọ́n máa ń gbé oṣù 3, oṣù 6 náà fún ìjọba yẹn gbọ́dọ̀.
Wọ́n mọ̀ pé láàrin oṣù 6 nígbà táwọn bá ti bọ́dà, ìjọba yẹn wò. Bọ̀ Ọlọ́run dójú tì wọ́n. Máa yẹn ní ọpọlọ, kì í ṣe pé ó ranjú mọ́ owó ìjọba, owó bẹ̀ náà báwọn tọ̀hún ti ranjú mọ́, torí gbogbo àwọn ìjọba tàní mọ́ ọmọra wa, wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀. Nàìjíríà ní hábọ̀ wọn. Ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ ò lè ṣe rere. Nígbà kó lé làwọn náà wọ́n jọ jalè kó bẹ́ẹ̀ ni ẹ mọ̀ nǹkan báyẹn. So wọ́n ti bọ́dà mọ́ kọ́ba mọ́ ṣàṣeyọrí, bọ́ Ọlọ́run gbà fún ta ló tún ṣàṣeyọrí pẹ̀lú bó ṣe ti bí Nàìjíríà ṣe ti bọ́dà tó. Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀, ọwọ́ lòun fẹ́ investigate Sunday, kí ló sì sọ́pààyàn ni, sọ́jalè ni? Àwọn lọ́ọ̀yà mi wá dúró. Ọwọ́ ní tó ẹ gbọ́dọ̀ politics or human rights, òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín. Fún díẹ̀ yìí, òun dáàbò bò lọ́dọ̀ òun, òun fẹ́ investigate ẹ̀. Ìdí tí gbogbo Yorùbá fún mi dúpẹ́ lọ́ta lọ́nìí àwọn káláwọn òkú òkú àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn, wọ́n pa mí jẹ ní o. Bàbá mi, àdúrà yín gbà. So kí gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ mọ bá mi ṣàdúrà fún Talon, kọ́lọ́hún jẹ́ kó ṣe ọdún 4 sí 5 ló ti lò. Ìgbà tí wọ́n bá fi parí ìjọba ìlú yìí, mo bẹ̀ gbogbo ọmọ Benin, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́hún fún yín. Ẹ kú oríire bọ́lọ́hún fún yín ní Talon, ìjọba tó rí ẹ pé mo kí yín kú oríire. Tọ́ba lọ jẹ́rù ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa lu wa lọ́lọ́run fún yín, omi ò ti sá lọ kó wájú. Tọ́ba máa tó bí ọdún 4 sí, mo fọlọ́n búra, ẹ̀yàn ọmọ Benin ní travel mọ́, ẹ ní lọ ìlú èbó kankan mọ́, because iṣẹ́ máa ṣẹ́kù lù yìí, àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí. Ẹni tí ó bá gbẹ̀sẹ̀ náà ọmọ Benin yóò sọ pé ta ló ṣe dáadáa. Gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn, ó fún wọn security, ó fún wọn níná, ọ̀nà wà. Téèyàn bá wọ Benin, èèyàn sọnù sìn, ó ti di small London. Kí la wá ń fà?
Ó tiẹ̀ tún àjà ṣe ṣe.
Ẹ gbogbo ìjọba tó bá ti ẹni pé oore tó ṣe fẹ́mi yìí, ó fi hàn yí pé ta ló fẹ́ràn mẹ̀kúnnù, ó dẹ̀ fẹ́, ó fẹ́ àlàáfíà, kò dẹ̀ fẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lójijì. Ó fẹ́ràn justice. Ó dẹ̀ Exactly, bàbá mi, ó dẹ̀ fẹ́ràn justice, because tí ó bá fẹ́ justice, kò ní gbà kí wọ́n wà láàyè bó.
Ó dẹ̀ mọ iye.
Ó dúró lórí òfin, ó dẹ̀ dúró lórí ẹ̀tọ́, kò dẹ̀ gbà kí pé ẹjọ́ jìkẹ́ ń gba bribe. Kò gbọ́dọ̀ gbọ́ padàjọ́ kan gba bribe lórí ọ̀rọ̀.
Ẹ̀rọ alẹ́ ìjọ tá a rìn láti Ìlara dé Sábẹ̀, tí mo rí títì tí wọ́n ń ṣe wọ Sábẹ̀ láti
Ẹ́?
Lẹ́yìn yẹn la máa lọ sí Paraku.
Láti
Kẹrin káàkiri báyìí.
Bẹ́ẹ̀.
Ìkan wà tó sì máa ń yà mí lẹ́nu. Nígbà tá à ń bọ̀ láti Paraku ní òru, àríná lọ́tún lọ́sì ní every hamlet, every aba ló bá wà lọ́nà. Kí làwọn ará bí ṣe ní? Kò dẹ̀ kì í ṣe generator rárá, iná ìjọba ni. Lẹ́yìn ìyẹn, ńgbà tá a wá dé Àjàṣẹ́, tá a ti wá lò tó bí oṣù kan nǹkan kan, àwọn ọ̀rẹ́ á wá mú ká ṣeré lọ sóko bàbá wọn. À á lọ sínú village tó jìnnà nínú igbó gan. Gbogbo àbàtà bá rí lọ́nà ló máa níná, ló máa tá a bá wá ń padà bọ̀ lóru, gbogbo wọn ló tún máa níná, ló máa ṣe mọ́. Kí ni gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ṣe dérú bẹ́ẹ̀?
Abẹ́rẹ́ so tọ́lọ̀ bá ti gba, tọ́lọ̀ bá gba Yorùbá fún wa, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa, bàbá mi, Ọlọ́run jẹ́ kú fún wa. Èèyàn tẹ́ bá fẹ́ fi sípò, ẹ ronú irú àwọn èèyàn bíi Talọ́ba ẹ̀dẹ̀ kẹ́ wá bá wa wá alálùbáríkà ẹ̀dá. Ẹ wo bó ṣe, ẹ wo bó ṣe, ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe fàpọ́nlé fún yín. Èmi ló fi ó fi mí pọ́n Ọlọ́run lé lára yín ni. Ẹ wo gbogbo ọ̀nà táwọn kìnìún yẹn gbà, Ọlọ́run gbé wọn ṣubú. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ mọ́ bá mi dúpẹ́ lọ President Talon. Ògùdùgùdù ewé àgbọn mi ọ̀dẹ̀rọ̀ kókó lára ọ̀tá mi lé ẹsẹ̀ mi rè Ọkàn lẹ́sẹ̀, èmi ọ̀kan lẹ́sẹ̀ kankan nǹkan mẹ́rẹ̀, nǹkan kan ò ṣe mí o. Ta ló ò jẹ́ kí nǹkan kan ó ṣe mí? Ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó good, pé tí n bá lórí ń fọ́ mi lásán, dókítà prison yẹn, àwọn dókítà ti súnmọ́ mi, wọ́n ti fún mi gbogbo tí mo fẹ́ pápápápá. Wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Ohun tí òfin tí president fún ọ ni pé Sunday, nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni, èyí ò gbọ́dọ̀.
Orí ò gbọ́dọ̀ fọ́ ẹ, pé torí báyìí fọ́ mi, àwọn lórí fọ́ problem. Ó ní ó fún mi ní full protection nínú prison yẹn. President yẹn, mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè dájókòó, mo fẹ́ kẹ́ tún pe gbogbo ọmọ Yorùbá, kẹ́ bá mi kọ́ mọ dúpẹ́ lọ president lọ dáadáa. Gbogbo orúmọ̀sí gbogbo lọ Nàìjíríà, ta ló kọjá ẹni tí Nàìjíríà. President Talon kì í ṣe governor. Mo fẹ́ káwọn èèyàn understand àárín yẹn. Kò ń ṣe governor.
President of the
President orílẹ̀-èdè kan ni. Kì í ṣe pé wọ́n máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ president kan. President torí ẹ pé tó mọ̀ iye tọmọ tó ń ṣe ni. Ẹ wo Benin bó ṣe fine. Nígbà tá tí ó bá fi lu ọdún 4 sí bàbá, bí Benin bá wà ní number one, wọ́n gbọ́dọ̀ wà number two. Ẹ wo ibi tó gbé wọn délé ni. So Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Benin ó bàjẹ́. Mo dúpẹ́ lọ president, mo dúpẹ́ dáadáa, mo dẹ̀ dúpẹ́ lọ gbẹ̀yìn ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.